Hello everyone, welcome to Toyeen Talks. Let's get right this video and thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyábọ̀ Òjó, torí bíbá ló máa ti ń function jù. Ẹ lọ gbé Instagram Ìyábọ̀ Òjó. Ṣe ti rí Ìyábọ̀ Òjó? Ìjọ wo ni Ìyábọ̀ Òjó lọ sẹ́wọ̀n? Olórí burúkú Lizzy Anjorin, ọmọ ọ̀ràn kíran, ọmọ ọ̀ràn rèrè táyé ẹ̀ ti bàjẹ́ fún rọ́. Lizzy, ìwọ nìkan ló jalè, ìwọ nìkan ló jalè lórí social media yìí. Ìyábọ̀ ò bá ẹ jalè. Lizzy, ó ń dùn ẹni, ó ń dùn ẹni páyé ẹ ti bàjẹ́. Lizzy, Ìyábọ̀ ò bá ẹ jalè, ìwọ nìkan ló lè dúnmọ̀ta. Ìyábọ̀ ò kì í ṣolè dúnmọ̀ta, ó ti yẹ. Ìyábọ̀ Òjó ò dẹ̀ ṣe ń ṣe ex-convict bó ṣe ń sọ. Ìyábọ̀ Òjó ò kì í ṣe ex-convict bó ṣe sọ. Ìyábọ̀ ò kì í ṣe bẹ́ẹ̀. Ìwọ nìkan ló lè dúnmọ̀ta, ìwọ nìkan dẹ̀ ló máa gbé àgbélébù yẹn. Ẹ̀yin èèyàn, níbo ni Ìyábọ̀ Òjó lọ ti ti Ìyábọ̀ Òjó mọ́lé fún 2 weeks? Olórí burúkú olòṣì. Tán bá ti Ìyábọ̀ Òjó mọ́lé fún 2 weeks, àwọn ọlọ́pàá ò ní bò ó ti yẹ. A máa rí ìkan nínú àwọn ọlọ́pàá yẹn tó ò like Ìyábọ̀. Ó ti yé ìyá alájà ẹ̀, ó ti yé ìyá alájà ẹ̀. A máa rí àwọn èèyàn kan tó ò like Ìyábọ̀. Ìwà ṣòṣì máa mọ̀, olórí burúkú má ṣàǹfààní, ìwọ ló ṣí èèyàn. A máa rí kan nínú àwọn èèyàn tí ò like Ìyábọ̀ tó máa sọ síta. Kò yé ìyá ẹ. Ó rí pé ńgbà tó lọ sí France, Ìyábọ̀ náà ló fún ẹ ní visa. Ńgbà tó lọ sí France embassy, kò síbi tó máa dán, máa reject ẹni. Lizzy, I'm telling you. God will bless you jàre. Olúwatóyìn, Olúwatóyìn náà ni. God will bless you. Jẹ́ n pín ní comment yẹ. Ó sọ̀rọ̀ alálùbáríkà. Olórí burúkú ni Lizzy Anjorin, wá ṣòṣì mámọ̀. Àwọn olórí burúkú tó máa believe ẹni dómi nílẹ̀, nítorí pé ẹjọ́ máa ń ṣorí burúkú papọ̀ ni. Nítorí ẹ̀ lówó burúkú ṣe bá dómi nílẹ̀ lẹ́nìí. Kò yẹ. Nítorí ẹ̀ láyé ẹ̀ ṣe bàjẹ́ lórí social media yìí, torí ẹjọ́ máa ń ṣorí burúkú papọ̀ ni. Tẹ bá ti rí ẹnikẹ́ni tí ayé ẹ̀ ń da, bó ṣe rí ọmọ ọ̀rẹ́ tí ayé ọmọ yẹn máa da, pé ọmọ yìí ó máa ní súrà gidi, ó wá balẹ̀ ayé ọmọ yẹn jẹ́ lórí social media ni. Olórí burúkú dómi nílẹ̀ yìí, ó wá balẹ̀ ayé ọmọ yẹn jẹ́ lórí social media ni, nítorí pé ó ti mọ̀ pé ọmọ yẹn máa ní great future. Ó wá balẹ̀ ayé ọmọ yẹn jẹ́ lórí social media ni. Òun láyé dómi nílẹ̀ ṣe bàjẹ́ lọ́jọ́ tèmi ni ò ṣe sí ẹnì kankan. Bó dẹ̀ ṣe máa, ó máa dá wà tó máa fi gbá kú ni. Ó máa ayé ẹ̀ máa wà frustrated kú ni, tí ò ní sí kankan tó ní sọ́kùnrin kankan. At the age of 50, pẹ̀lú bó ṣe ń fi ọjọ́ orí ẹ̀ kún ọjọ́ orí ẹ̀, tó ń fi ọjọ́ orí ẹ̀ kún ọjọ́ orí ẹ̀, kò sọ́kọ̀ kankan tó fẹ́ fẹ́ wèrè. Wọn ò fẹ́ fẹ́ àwọn tó bá ti ṣá tán, ti ṣá tán, ti ṣá pa. Àwọn lọkùnrin fẹ́ fẹ́ nísìn, àwọn lọkùnrin ń pè lọ́tùn lósì lẹ́ẹ̀mẹ̀wàá. Àwọn tí wọ́n ti ṣá pa, ó jẹ́ lọ bá wọn kan ṣá ipa kó lè rọ́kọ fẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ò ní rọ́kọ fẹ́. Kò sẹ́ni tó máa gbé yín sílé. Ọmọ máa gbé yín, ọmọ máa gbé yín lẹ̀ ni. Ọmọ máa gbé yín, ọmọ máa gbé yín lẹ̀ ni. Wọ́n máa dó yín lásán lásán ní tán, dẹ̀ tún máa ṣe yẹ̀yẹ́ yín lórí social media. Ẹ̀yin olórí burúkú, olùṣe àwáyé má ṣe rere, ẹ̀yin onídòkúdò èèyàn. Lizzy Anjorin, ó máa jealous Ìyábọ̀ Òjó because Ìyábọ̀ Òjó fine ju ẹ lọ. Ìwọ náà wo gbogbo fọ́tò ẹ bó ṣe rí bí olùṣe èèyàn. Wo gbogbo fọ́tò ẹ, wo gbèsè ayé ẹ lórí. Mo fight for my family. I come and fight for my family. I come and fight for my family. Nǹkan tó dá wọn ẹ̀, ṣùgbọ́n kò wọn ẹlẹ́dàá ẹ. Lizzy, kò wọn ẹlẹ́dàá ẹ. Guys, ẹ̀yin tèmi, ẹ̀yin alálùbárí kẹyàn, ẹ má hate èèyàn bí má ṣe ń sọ fún yín o. Hate on anyone. Mo dẹ̀ sọ fóun náà ń gbà yẹn. Mo dẹ̀ sọ fún un, mo ní má jẹ́ kí kí ló wúkọ ẹ̀, má jẹ́ kí Facebook yìí, má jẹ́ kó wà addicted pẹ̀lú ẹ̀. Mo sọ fún ẹ, mo jẹ́ kó mọ̀ yìí pé àwọn olórí burúkú kan tó ń sọ pé àwọn ṣe fight and let my people go, àbí live and let other live, ayé wọn bàjẹ́ sórí social media ni o. Gbogbo olóríire ló ti sá fún wọn o.
Gbogbo olóríire ló ti sá fún wọn bó ṣe wà yẹn. Gbogbo olóríire pátápátá ló ti sá fún wọn. Má jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀. Tó bá jà díẹ̀, lọ sinmi díẹ̀. Má jà ní gbogbo ìgbà. Àwa a máa ń ṣe ságà ni. Téyàn ò bá wá fún mi, mi ò kí ń lọ fún ẹni tí ò bá wá fún mi. Èèyàn tó bá wá fún mi, màá jókòó lé lọ́pọlọ. Ṣó ti rí àwọn ẹni tó ń ṣiṣẹ́ fún gangan láyé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Kò ń ṣe àwọn olóòórùn. Ó mọ bó ṣe máa ń lọ fún Alábìkẹ́ yẹn, Ọlọ́run ní jẹ́. Ṣé o mọ̀ pé ìgbà tá Alábìkẹ́ wà lọ́ndà orí pé wọ̀ gangan ni mò ń lọ fún? Ṣé o ever rí mi kí n máa dárúkọ Alábìkẹ́? Táwọn ọmọ tó wà lẹ́yìn mi gan bá dárúkọ ẹ̀ gan, mo máa sọ fún wọn pé kán lọ tún voice note yẹn ṣe. Wàláì, wọ́n kéré, wọ́n bí tí wọ́n bì lọ. Ó wí pé kí n bẹ́ẹ̀ dá lóhùn. Ọlọ́run ò ní jẹ́, torí pé mo mọ̀ pé tó bá kúrò lọ́dọ̀ ń bọ̀ wá fún ẹ jẹ́ tó máa gbá ski. Tábìkẹ́ bá kúrò lọ́dọ̀ ẹ, ó máa wá sọ́dọ̀ tèmi, á wá fún ìyá ẹ̀ jẹ́. Ṣé kò rí bẹ́ẹ̀? Àwọn èèyàn máa sọ pé ó máa bú mi, màá ní ẹ fi lẹ̀. Kí ló máa ń ṣẹ̀yìn pípù yìí? Ẹ máa fi Lizzy lẹ̀, máa dá àwọn ọmọ tó wà lábẹ́ ẹ̀ lóhùn, àwọn ọmọ tí ò ní lárí. No, anybody tó bá wà lábẹ́ Lizzy, tó ń ṣiṣẹ́ fún Lizzy, ẹ má dárúkọ ẹ̀, ẹ fún Lizzy jẹ́. Ẹni tó bá ti jẹ́ olórí la máa ń lọ fún. Ẹni tó bá ti jẹ́ ọ̀gá wọn gangan, a máa bá tiẹ̀ jẹ́. Kò ń ṣe ẹni tó wà nínú abẹ́ fake profile. Ọlọ́run ò ní jẹ́. Èmi ò ń jà bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run má jẹ́. Èmi ò ń jàjà nonsense. Ẹni tí mo tó, ẹni tí mo jù lọ, òun gangan ni màá kọjú ìjà sí. Kò ń ṣe àwọn èrèpèrèpè, àwọn olóṣì, àwọn tó ń dún. Àwọn yẹn kàn ń dún ni, wọn lè fọhùn, wọn lè fọhùn síta láìláì. Wọn kàn máa ṣe wọn lè fọhùn. A lè boost page ẹnì kankan lórí Facebook yìí. A lè mention idiot name. Ẹni tẹ́ ń ṣiṣẹ́ fún gangan tẹ́ wà lábẹ́, àjẹpá ló bá yà. Ọlọ́run bá ń gbọ́, àjẹpá ló bá yà. Olóṣì, ó ṣe ó ṣẹ̀wọ̀n, gbé receipt síta. Olè Òdùmọ̀ta, Lizzy olè oní fake transfer. Ó tún ṣe fraud nígbà tó dé Canada. Ó ra ticket, ò sanwó, fi ke san. Lizzy ọmọ yahoo yahoo, olórí ibú. Lizzy olè oníkúrú náà lára, kúrú náà ti bo gbogbo ẹ̀. Ẹ má ṣèkà fún yàn. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ má ṣèkà. Emulate a good things. Ó ti yé yín. Irú dómi nílẹ̀ ń sí olórí burúkú ni. Ó máa ń jealous gbogbo àwọn tó súnmọ́ ni, òun láyé ẹ̀ ṣe bàjẹ́. Tó bá ti rí pé ó ti ń dáa fún ẹ, dómi nílẹ̀ máa máa jealous ẹ. Ó máa ń jealous àwọn tó súnmọ́ ni. Nítorí ẹ̀ kò kí ń bother mi tó bá sọ pé ayé ẹ̀ bàjẹ́, torí pé mo mọ̀ pé kò lè gùnkè. Mo ti sọ, ẹ lọ wo fídíò mi 3 years ago. Mo ní tó bá ṣe ń lọ sókè, ó máa máa jábọ́. Àwọn èèyàn wò bí àmọ́ ò mọ̀ nǹkan tí mò ń sọ. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, torí ọwọ́ ẹ̀ ò mọ́, ẹ̀jẹ̀ ti kún lọ́wọ́ ẹ̀ jù. Ó máa ń bàtà abẹ́tẹ́ni jẹ́ ni. Ẹni tó máa ń wà lábẹ́ ńlẹ̀ láti bà tèèyàn jẹ́ ni. Ẹ má bà tèèyàn jẹ́. Má jealous ẹni tó dáa fún, torí ó sì máa dáa fún ẹ lọ́la. Tó bá jealous èèyàn tó bá dáa fún, ìjọ tó bá dáa fún èèyàn kan, Ọlọ́run máa gbé èèyàn kan dìde láti bà tiẹ̀ náà jẹ́. Má bà tẹnì kankan jẹ́ torí pé ó dáa fún yàn, because ó sì máa dáa fún ẹ. There is no late comer in billionaire. Kò sí late comer níbẹ̀. Ojoojúmọ́ là ń sọ fún yín, má ní èèyàn kankan sínú. Kò sẹ́ni tó ń ṣàmì bí mo ṣe wà yìí, ṣùgbọ́n máa fún wọn jẹ back to back, because inú wọn ò dùn páyé ẹ da. Inú wọn ò dẹ̀ ní dùn títí láéláé. Ṣẹ́ni tó jẹ́ pé ó bímọ mẹ́rin fún bàbá mẹ́rin, tí kankan wọn ò bẹ̀yìn, tí wọn ò wẹ̀yìn wò báyìí, wọn ò wẹ̀yìn wò, ṣé kò yẹ? Èmi àti bàbá Máyọ̀wá ní good rapport. Ṣé kò yẹ ń sè ní Friday ń sìn, bàbá Máyọ̀wá ti lọ mọ́ ọmọ ẹ̀ ní school. Tó bá di Sunday, a máa mú bọ̀. Tí ó bá lè mú wá ní Sunday, a mú lọ sí school njọ́ Monday, because mo ti ní life, mo ti lọ́kọ. Ó ti yẹ ń sìn. Ọkọ mi ń ṣiṣẹ́ ní Saturday to Sunday. A máa gbádùn ayé wa ni. Màá kígbe dáadáa, màá fẹ̀dí mi síta. Ó ti yẹ ń sìn. Bọ́ wọn ò ní rapport pẹ̀lú bàbá ọmọ wọn. Wọ́n máa ń gbé bàbá ọmọ wọn ṣépè ni. Wọ́n máa ń gbé bàbá ọmọ wọn ṣépè ni. Tèmi àti bàbá Máyọ̀wá bá ń sọ̀rọ̀ báyìí, a lè sọ̀rọ̀ more than one hour. Màá gbé sí speaker ni. Ìyẹn máa máa wò mí báyìí ni pé, ah, lẹ ní good rapport báyìí. Ó sure pé ò ní padà lọ bá má nìyí báyìí.
Nǹkan tí ọkọ mi máa ń sọ nìyẹn. A ní oṣù ọ̀pọ̀ ní lọ padà lọ bá báyìí. Àyà mi ń já o. Mo ní à, ọ̀rẹ́ ni wá o, ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ bàjẹ́ bàjẹ́, ọ̀rẹ́ tó yẹ pé mo máa pè nígbà míì báyìí, emergency tó máa lọ mú Máyọ̀wá, tó yẹ pé ọjà mo fẹ́ lọ distribute ọjà, tó máa lọ mú Máyọ̀wá, tó máa ní àṣé òun ò lè bá mi gbé àwọn ọjà yẹn lọ ni. Wọ́n máa rí wọn tó máa ṣépè fún bàbá àwọn ọmọ wọn ni, because ayé wọn kò lè dáa. Surname ọmọ ẹ, má ṣépè fún, kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Ṣépè ló máa fi result ẹ? No, èpè kọ́ ló máa fi result ẹ, torí pé tó bá wọnú bá certificate ọmọ ẹ, surname yẹn lọmọ ẹ ń jẹ́, ọmọ ẹ náà ń jẹnú èpè yẹn. Gbogbo nǹkan tó fẹ́ kó rí ṣẹlẹ̀ sí bàbá ọmọ ẹ, ọmọ ẹ náà máa pín nínú ẹ. Ọlọ́run, ọmọ ẹ máa pín nínú ẹ, ó máa pín nínú ẹ. Ta ni bàbá Máyọ̀wá ń fi mọ́tò ẹ̀gbẹ́ sí? Máyọ̀wá ló fi ń gbé, ó fi ń gbé Máyọ̀wá ni. Kí wá ṣépè fún pé ó gbọ́dọ̀ máa fẹsẹ̀ rìn kiri ni? Ọlọ́run ò ní jẹ́ kó fẹ́. Ó máa ra lé mọ́lé, ó máa ra mọ́tò mọ́ pé mọ́tò ni. A máa ṣe ohun èrè rere nínú ayé ni. Nǹkan tó dáa ló máa gbé ṣe. Torí ọmọ mi jẹ́ sọ́n pé ọmọ mi tiẹ̀ pín surname ẹ̀ lásán, kò ń ṣe ní èpè lọ́dọ̀ mi. Kò bá máa fún ọmọ ẹ̀ ní 1p, kọ́mọ ẹ̀ má san 1p, kó má fún ọmọ ẹ̀ lówó oúnjẹ 1p, kó má ṣe nǹkan kan lórí ọmọ ẹ̀, kò ní gbé èpè lẹ́nu mi. Mo máa súre fún ni, nítorí pé surname mi kọ́ lọmọ mi ń jẹ́, surname ẹ̀ lọmọ ẹ̀ ń jẹ́. Àtàwọn olórí burúkú, àwọn ìkorò yìí táyé wọn níkò òun ni pé ni màá ṣe ní èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́. Tí bá máa ní mi ń lọ́kọ ṣá o, mi ò ń lọ́kọ ṣá o. Tí bá máa lọ́kọ, mi ò ń lọ́kọ ṣá o. Ọkọ alálùbáríkà ni máa ní. Ẹ bèèrè lọ́wọ́ wọn pé àwọn dà, wọ́n máa lọ ń ja ọkọ ọlọ́kọ ni, wọ́n máa lọ ń ja ọkọ ọlọ́kọ gbà ní. Àwọn olóṣì, àwọn olórí ibú, wọ́n á lọ já ọkọ ọlọ́kọ gbà, wọ́n máa lọ já gbà ní. Ọkọ alálùbáríkà lọ́lọ́run máa ń pèsè fún mi tí kò yẹ ń sìn. Ọkọ alálùbáríkà. Àfi tèmi àti bàbá Báyọ̀ bá ń sọ̀rọ̀, a máa gist lọ, máa gist lọ, máa gist lọ. Àwa ni ṣé bọ̀bọ̀ ẹ̀ ò sí lẹ́gbẹ̀ẹ́ ni? Màá ní ó kúkú wà ń bíbà. Ah, ó máa ti gbọ́ gbogbo nǹkan tá à ń sọ. Àwa sáré pa fóònù. Ìkúkú ní tó pa. Àwa sáré pa fóònù. Ìyá máa ní pé oṣù òpó ní padà ló bá bọ̀bọ̀ yìí, oṣù òpó ní padà ló fẹ́ báyìí tó ṣe ń ṣe pẹ̀lú ẹ̀ yìí. Máa ní à, a ti ń ṣe báyìí tipẹ́tipẹ́, èyí nìkan la máa ti ń ṣe. A dẹ̀ padà síra wa, a padà fẹ́ra wa padà náà. Ah, because you guys are mature. Why ma ṣe jẹ́ enemies ẹbí tí mo bímọ sí? Ẹ kí ni mo fi ń kọ́ ọmọ mi yẹn? Kí ni mo fi ń kọ́ ọmọ mi? Ìyábọ̀ Òjó lọ sẹ́wọ̀n, ó lọ sẹ́wọ̀n níṣojú ẹ̀ ló fi lọ sẹ́wọ̀n, àbí ìṣojú ẹ̀ ló ti lọ sẹ́wọ̀n? Ìṣojú ẹ̀ ló ti lọ sẹ́wọ̀n. Ìyá yẹ̀yẹ́ lọ sẹ́wọ̀n, ex-convict ni, nítorí pé ìwọ jalè ojoojúmọ́ dẹ̀ ló ń rún ẹ lọ sẹ́wọ̀n. Ojoojúmọ́ làwọn ọlọ́pàá wá ń gbé ẹ. Kí ló lọ ṣe lálágbọ̀n ní last week, Lizzy? Ní last week, kí ló lọ ṣe lálágbọ̀n tán tiẹ̀ mọ́lé? Kí ló lọ ṣe lálágbọ̀n ní last week? Kí ló lọ ṣe lálágbọ̀n? Wọ́n máa ń gbé ẹ ṣeré ni. Mọ́nímọ́sí fọlọ́pàá gbé ẹ. Màmá tó wà ní Amẹ́ríkà yẹn náà tó wà lórí Facebook, àwọn náà fọlọ́pàá gbé ẹ. Ṣé kò yẹ? O mọ àwọn ọlọ́pàá mélòó tán ti gbé ẹ ní lórí social media yìí? O mọ ọlọ́pàá mélòó tán ti gbé ẹ? Fọlá nílẹ̀ ńlẹ̀ ń bẹ̀ yẹn náà, òun náà fọlọ́pàá gbé ẹ. Fọlá nílẹ̀ ńbẹ̀ ńlẹ̀ ńbẹ̀ yẹn, òun náà fọlọ́pàá gbé ẹ. Aláyé bàjẹ́, aláṣkárí, very very rubbish person, so rubbish. Ó jealous kú. Ayé Ìyábọ̀ tí ò rí nìyẹn, òun ló ń ṣe wèrè yìí. Ayé tí Ìyábọ̀ ní tí kò ní, kò nírú ayé tí Ìyábọ̀ ní. Olórí burúkú yìí má ṣàǹfààní. Ó wá ṣe báyìí lọ́dọ̀ Sister Jókòtádé. Mo ti ẹ̀rí fídíò tí Sister Jókòtádé gbé. Ó wá ṣe báyìí lọ́dọ̀ Sister Jókòtádé. Ẹ sọ fún Anamáyẹ̀wá ní olórí, ó máa ṣòfò ni. Ta ló fẹ́ ṣe disclaimer fún Anamáyẹ̀wá? Jọ̀ọ́ sọ fún mi ẹni tó fẹ́ ṣe disclaimer fún Anamáyẹ̀wá. Ìwọ tó yẹ pé ayé ẹ̀ ti bàjẹ́, àti ẹ̀jẹ̀ pé tòótọ́ ló ń sọ kò bá dáa, but irọ́ ti pọ̀ jù fún ìyá ẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́.
Ìwọ ló máa ń ṣe gang fighting lórí social media. Nǹkan táwa bá rí làwa máa sọ. Ṣé kò yẹ yín sìn? Ta ló fẹ́ jáde fáwọn yẹn, àwọn olórí burúkú yẹn, àwọn olòṣì yẹn? Dómi nílẹ̀ ni máa finish, máa finish ẹ̀ lórí page mi bí. Máa finish dómi nílẹ̀. Ọlọ́run. Máa dẹ̀ disable so many pages, so many pages wọn, máa disable ẹ̀. Ṣé kò yé yà? Ṣé kò yé yà? So many accounts tó ń comment lórí page ẹ̀, máa disable so many, so many, máa disable. Ṣé kò yẹ? N fẹ́ kán pọ̀ dáadáa, wọ́n máa ti pọ̀ dáadáa, máa wá continue láti máa disable ẹ̀ without the help of anybody. I disable so many of their pages. Ẹ̀yin olóṣì aláyé bàjẹ́, aláyé aláṣkárí, ẹ̀yin olóṣì. Àwa ṣe báyìí, a ṣe báyìí. Ìmísí tó ń bá ìyá ẹ̀jà, ìmísí tí ìyá òun àti ìyá ẹ̀jà olórí burúkú ẹ̀ bọ́ síta, ó ní Ìyábọ̀ ló kọ̀. Regina ó mọ̀ pé ó ti ya wèrè, ibi táwọn ayé ti mọ̀ pé ó ti ya wèrè nìyẹn. Regina àti Paned ń jà, ó ní pé Ìyábọ̀ ló lè kúrò lé ọkọ. Ọlọ́run ló tiẹ̀ sọ pé kí Ìyábọ̀ má sọ̀rọ̀ nípa Regina. Ìyábọ̀ ò tiẹ̀ sọ̀rọ̀ nípa Regina rárá. Olórí burúkú ẹ sọ pé Ìyábọ̀ Òjó ló kọ. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? Ìyábọ̀ Òjó ló kọ. Àbí nígbà tí Ìyábọ̀ Òjó tí ò sọ̀rọ̀ nípa Paned, olórí burúkú ẹ̀, tẹ́ni tí bá ṣẹlẹ̀ lórí social media, wàá sáré bọ́ síta, wàá ní Ìyábọ̀ Òjó ni. Ìwọ dẹ̀ ló ń jalè kiri, ìwọ dẹ̀ ló ń, kò sí nǹkan tó ò gbé wá sórí social media yìí, kò sí nǹkan tó ò gbé wá sórí social media. Abọ́lájọ tínú ṣe ń bí ẹnu máa bí ẹkú ni. Nígbà tó lọ jalè tí mo sọ fún ẹ, mo ní fún mi ní receipt tó fi fún àwọn people yẹn ní 91,000. Ó ní ṣé mo believe pé ìwọ jí, ìwọ ṣe fake transfer? Mo ní mo ò believe. Mo ní ṣùgbọ́n káwọn èèyàn lè mọ̀ pé o ò ṣe fake transfer, fún mi ní receipt tó fi sanwó. Lizzy, carbon ló gbé fún mi, carbon. Mi ì lè ṣe show yẹn, Ọlọ́run ní jẹ́, mi ì ní lè ṣe, because mo máa ń ṣe owó. Báwo mo ṣe máa gbé carbon fáwọn èèyàn, nǹkan tẹ́wọ̀n èèyàn ò lè ṣí? Nǹkan tó ń ṣe da ẹjọ́ yẹn nù ní police station nìyẹn. Ọjọ́ tẹ lọ sí court case gangan gangan, ẹjọ́ yẹn lọ da ẹjọ́ yẹn nù. Àwọn people yẹn ò lọ sẹ́wọ̀n rárá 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 rárá. Àwọn people yẹn, láti jọ́ yẹn ni Lizzy ti ya wèrè. Àtijọ́ tán ti mú ní Ìdúmọ̀tà ni Lizzy ti ya wèrè. Àtijọ́ yẹn gangan ni Lizzy ti ya wèrè. Àwọn people yẹn, wọn ò lọ sẹ́wọ̀n rárá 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 rárá. Ṣé kò yẹ yín sìn? Àwọn people yẹn ò lọ sẹ́wọ̀n rárá. Àtijọ́ tán ti mú Lizzy gangan ni Lizzy ti ya wèrè. Olórí burúkú ẹ, olóṣì. Ìyábọ̀ Òjó lélẹ̀, òye yà. Báàgì tí Ìyábọ̀ Òjó gbé yìí, báàgì tó gbé yìí, Lizzy, tó bá jẹ́ pé wọ́n ló gbé, wàá sọ pé Judith ni, wàá ní is from Judith. Àmẹ́ni tó ń jẹ́ Judith, Lizzy, àmẹ́ni tó ń jẹ́ Judith, àmẹ́ni tó ń jẹ́ Judith. Báàgì tí Ìyábọ̀ Òjó gbé yìí níbọ̀, báàgì yìí Dior ni. Olórí burúkú dómi nílẹ̀, àríwú báàgì yìí lọ́wọ́ ẹ̀rí pẹ̀lú bó ṣe sọ yí pé òun ṣàkótó, àrí báàgì yìí lọ́wọ́ ẹ̀rí. Tálákà ní dómi nílẹ̀, ìwọ gan àrí lọ́wọ́ ẹ̀rí. Lizzy, ó wá ń sọ pé aṣọ yìí o, 40,000 ní, ìwọ àtàwọn dómi nílẹ̀ ni o. Ó wá ní aṣọ yìí 40,000 ní o, 40,000 ní o. Bọ̀ báàgì tó gbé yẹn, má gbàgbé pé party ni wọ́n ti mú aṣọ yìí, má gbàgbé o. Ó ti yẹ ń sìn. Aṣọ yẹn ò bá jẹ́ ₦20,000, at least ó bá wọn lọ sí party yẹn. Báàgì tó wọ̀ sí, Lizzy, gbé jáde nínú yàrá ẹ̀. Olórí burúkú, wòye tán ta báàgì yẹn, Dior, oríye pounds tán ta, oríye dollars tán ta, oríye lawyers tán ta báàgì yẹn. That was the bag. Oríye dollars tán ta. Lizzy, nítorí ẹ̀ láyé ẹ̀ ṣe bàjẹ́, lọ́lọ́run ṣe bá mi jù ẹ́ sí oko ìgbẹ̀yìn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ju Lizzy sínú oko ìgbẹ̀yìn ni, oko ìgbẹ̀yìn ayérayé òun lọ́lọ́run ju Lizzy sí. Jésù mọ̀ọ́mọ̀ ju Lizzy sí oko ìgbẹ̀yìn ayérayé ni. Jésù mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún Lizzy ni. Ó mọ̀ọ́mọ̀ disgrace Lizzy Anjorin ni. Ó jù sínú oko ìgbẹ̀yìn ayérayé. Ọlọ́run mọ̀ọ́mọ̀ kò jẹ́ kí Lizzy functions mọ́ nínú ayé. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún ni. Ṣé kò ń yé yín, ẹ̀yin èèyàn?
Ọlọ́run mọ̀ọ́mọ̀, ó mọ̀ọ́mọ̀ bá ti Lizzy jẹ́ ni. Ẹ wo bọ́lọ̀ ń ṣe bá tiẹ̀ jẹ́ lọ́jọ́ tèmi. Ayé Lizzy wá bàjẹ́. Lizzy ò wá functions mọ́. Gbogbo àwọn tó wà nínú Nollywood pátápátá tí Lizzy ti balẹ̀ ayé wọn jẹ́, tó rò bí àwọn ò lè ṣoríire inú ayé, gbogbo wọn pátápátá ní ṣoríire wọn wá ń bí Lizzy nínú. Ọlọ́run mọ̀ọ́mọ̀ bá tiẹ̀ jẹ́ ni. Má ro tèmi pín, má bínú èèyàn. Má bínú èèyàn, ó máa dá fún ẹ lọ́la. Ṣé ó forí tiẹ̀ ṣe orí ẹrú kú ni? Ṣé ó rọra ẹ pin pé ò lè ṣoríire lọ́la ni? Ó máa dá fún ẹ lọ́la tí wàá máa ka owó ńlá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 , wàá máa ka owó ńláńláńláńláńláńláńlá. Wàá máa ka owó ńláńláńláńláńláńlá. I'm telling you. Mo ń ra panla 120, £120 ni o. Kò ń ṣe ₦120 o. 120,000, £120,000 mo máa fi ra panla. Èmi mo di ẹni yẹn lénìí. Kó wá máa jealousy, kó wá jẹ́ pé mo ti ń jealousy ẹni tó yẹ pé ₦20,000, £20,000 nìkan ló kàn kó kàn fi ń ṣe wèrè lórí social media, kí wọ́n máa jealous ẹ̀. Ṣé màá di ẹni tó ń ra wú àwọn panla bẹ́ẹ̀ yẹn? Èmi nìyẹn o. Lẹ́yìn tán ṣá mi tí mo bẹ̀rẹ̀ padà, mo di ẹni tó ń ra panla 120,000. Mo ń distribute gidigidi back to back. Kí wọ́n máa jealous èèyàn. Máa sọ fún yín ní gbogbo ìgbà, gbogbo ìgbà, kò sẹ́ni tí Ọlọ́run ò kọ ọlá fún. Ṣùgbọ́n má wá gbogbo ọ̀nà láti bá má ti fa ẹnìkan wálẹ̀ pé kó lè dá fún ẹ, torí pé ó máa dá fún ẹ. Tí ọwọ́ ẹ bá mọ́, ó di dandan kó dá fún ẹ. Ó di dandan. Ó di dandan kó dá fún ẹ. Ó máa dúró drink tí mò ń kó bọ̀ àti oúnjẹ container méjì tó máa dé fún mi ní next week. Ó máa dúró nǹkan tó wà nínú ẹ̀. Ó máa dúró owó tó run sínú ẹ̀, pounds tó run síbẹ̀ yẹn. It is not my power. It is the Lord. Mi ìdẹ̀ bá tèèyàn kankan jẹ́. Mi ìrojọ́ tèèyàn. Ó di dandan kó jealous mi because I'm doing good more than them. Mo ń ṣe nǹkan tó dánú ayé. Wọ́n máa dẹ̀ jealous kú. Fi wọ́n sílẹ̀. Ìyẹn ò mí ni pé ó mọ̀ pé ẹni tó ṣoríire nú ayé náà jealous. Ẹni tó bá ń ṣoríire nú ayé, ó di dandan kan rí sójú. Ó di dandan kan gbégbèsè jealousy. Lizzy ń jealous Ìyábọ̀ Òjó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí Dómi nílẹ̀ náà jealous mi because kò lè ṣoríire. Lizzy máa bọ́ aṣọ àlòkù sí lọ́rùn. Ibi táyé Dómi nílẹ̀ bàjẹ́, aṣọ àlòkù ló ń gbé sí lọ́rùn. Ìgbésí ayé ẹ̀, ibi tí wọ́n ti ń kẹ́ Dómi nílẹ̀ lọ́jọ́ tèmi, ibi tí wọ́n ti ń kẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ń fẹ́ lójú fún ẹ nímú, wọ́n lè jáde dànù látọjú wíńdò ni. Ó di ẹni tí wọ́n fún ní ìgbà tí olóyè ni wọ́n fún nígbà tó délé Ifẹ̀. Ìgbà tí Dómi nílẹ̀ délé Ifẹ̀, ìgbà tí olóyè lọ fún. Màá wá ní pé Ọlọ́run ò ṣe tó nú ayé mi. Ọlọ́run ṣe tó. Má hate ẹnikẹ́ni. Má ronú pé à nítorí pé ó ti da fún ẹni. Immediately tó bá ti ronú pé ó ti da fún ẹni yìí, pé à kò wá da fún òun, ó ṣe wá jẹ́ pé òun gan ni nǹkan tó da, nǹkan tó yẹ kó da máa lọ sẹ́dọ̀ ẹlòmíì ni. Nǹkan rere tó yẹ kó, nǹkan tó bá ti mú ẹ kó tí ń sáré máa hate ẹni tó ń dáa fún, kò ní dáa fún ẹ mọ́ nìyẹn o. Hatred tó fún ẹni yẹn, ó di dandan kó ẹjọ́ máa pín jẹ, wàá máa pín jẹ nínú ẹ̀, á máa mú ire ayọ̀ ẹ dání. Ẹni tó ń dára fún, báwọn rẹ́rìn ayọ̀ ń bẹ̀.
Ibikíbi tí wọ́n bá ti ń rẹ́rìn ayọ̀, bá wọn rẹ́rìn ayọ̀ bẹ́ẹ̀, because ó di dandan. Wo ẹni tó jẹ́ pé nítorí ọ̀rẹ́ ẹ̀ marry, ó wá lọ mú ọ̀rẹ́ ẹ̀, ó lọ kàn pa pé kò gbọ́dọ̀ ṣáájú òun marry, ìgbéyàwó ẹ̀ ò gbọ́dọ̀ dá. Nǹkan tó kàn mọ́lẹ̀ yẹn, òun ló jẹ́ kí ẹni ọkùnrin rí sójú láti lè fẹ́, because òun náà ti kan gbogbo ọkùnrin tó yẹ kó fẹ́, ó ti kàn wọ́n mọ́lẹ̀. Tó bá lọ ṣògùn, ògùn yẹn náà máa ṣèwọ́ náà. Ó ti yẹ ẹ́ sìn, torí pé ẹni tó lọ ṣe fún innocent person ni, ó di dandan kógùn yẹn jà ìwọ náà. O kàn ní mọ̀ pé ó ń jà ẹni. Ó ti yẹ ẹ́ sìn. Wo bó ṣe ń jealous Ìyábọ̀, because ó ti ro Ìyábọ̀ pín. Wo bó ṣe ń jẹ, ó ń yẹ Ìyábọ̀ lójoojúmọ́ ni. Gbogbo ibikíbi tí Ìyábọ̀ dé, ó ń yẹ lójoojúmọ́ ni. Ó ń yẹ Ìyábọ̀ lójoojúmọ́ ní ọjọ́ tèmi ni. Ìyábọ̀ máa sunkún lórí social media. Gbogbo nǹkan tí Ìyábọ̀ ti ṣe sẹ́yìn, ó ti yé yín sìn. Lizzy fẹ́ kóun wà nípò yẹn, ṣùgbọ́n gbọ́, Ọlọ́run ò fún un. A fún wa ní grace jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí Ìyábọ̀ bá wá sórí, ṣé Ìyábọ̀ tó ṣe ṣe ṣóòtọ́ lórí social media yìí, ṣó gbé ọmọ kan ọmọ ṣépè? No, kò gbé ọmọ kankan ṣépè. Ṣé Ìyábọ̀ Òjó ó gbé ìwọ wá sórí social media? Kò gbé herbalist wá sórí. So ó yàtọ̀. Ẹ wo TikTok tí Ìyábọ̀ máa ń ṣe. Lizzy ò ní talent yẹn. Talent tí Ìyábọ̀ ní ó ti pọ̀ jù. Raw talent ní Ìyábọ̀ ní. Lizzy ò ní nǹkan kan. Lizzy ò ní talent. Nítorí ẹ̀, nígbà tó wà ní Nollywood, kò sẹ́ni tó ń pè síṣẹ́, torí kò ní talent. Kò ní talent láti lè fi ṣe movie kankan, láti lè fi jẹ́ actress. Kò ní talent yẹn, kò ní.